Gbogbo ìgbà yẹn, àwọn ọmọ kan ń bẹ ní school, nínú class nígbà náà. Gbogbo oúnjẹ wa kò kọjá ₦20. Iṣu 15, ẹ̀wà 5, bá a ṣe máa ń pè nù.
Ẹran.
Ọmọ kan wá, ọmọ méjì kan ń bẹ, bí ọdún àti, ah, mo ti gbàgbé orúkọ ọmọ kejì. Sẹ́mọ̀ láàrin ọmọ iléèwé, ẹ rí i pé àwọn ọmọ kan, àwọn òbí wọn, wọ́n ní change lọ́wọ́ díẹ̀. So tó máa ní, "We go and buy food for me," tó máa ti ń ṣe, "Hi uncle, hi uncle, hi uncle," kì í ṣe àwọn yòókù àní dá wọn lóhùn àti ọmọ tí ó fi ₦5 kún.
Àwọn Ẹ ti mọ ẹni tẹ́ ń fojú sùn gangan bẹ́ẹ̀.
tí ó "Hey, hey, leave it, don't worry, don't worry, you come and buy it for me." A ti mọ̀ pé yóò fi ₦5 kún. Ọjọ́ tọ́mọ yẹn ọba ti fowó kún oúnjẹ tá a ra, a ti mọ̀ pé Bíọ́dún, you did not, uncle, I did not, don't worry, don't worry, don't worry.
Kábíyèsí.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú lé làkàrà lé o, ẹ rè wá làkèrò ọ̀nà. Tá a bá ti ríra ẹni tó ti tójọ́ méjì mẹ́ta, ẹ kú àti làákìrà ẹni. Ẹ tún káàbọ̀ sórí ètò yìí kan náà, ètò yín ni Ìrírí Olùkọ́, tá à ń pè ní Teachers Experience, láti iléeṣẹ́ móhùnmáwòrán African Children Network ni. Tọ́ ẹ̀yin tèmi nílé lóko àti lẹ́yìn odi, mo kí yín káàbọ̀. Mo tún gbà ládùúrà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ níṣe mi wípé etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láéláé, àtòjú tẹ́ fi ń wò wá kò mà ní fọ́. Mo tún wá fẹ́ kẹ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ká tún wá bomi ọgbọ́n mu lórí ètò yìí lónìí, nítorí ẹni tá a tún gbé wá ha tọ ata ò tó iyọ̀ ò dùn lónìí lálà olù o, lálà olù. Ṣùgbọ́n ká tó máa bẹ́tò náà lọ, a dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe agbátẹrù ètò yìí nígbà gbogbo. Àwọn náà ni bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà. Ń gbàládùra o pé àpò tẹ́ ti ń mú gbogbo owó yìí jáde, àpò náà kò níyà o, ọwọ́ yín kò sì ní kàn sàlẹ̀ àpò. Kẹ́ ẹ tó náà kan tán lẹ́ẹ̀ tí máa rí kan. Òun náà la tún fi wá ń bẹ̀ yín, ẹ̀yin olùgbọ́ wa, ẹ̀yin olùwò wa nílé lóko àti lẹ́yìn odi, afọ́nígbọ̀wọ́ fẹ́tò yìí, ẹ wá ṣonígbọ̀wọ́ wa, ẹ jẹ́ ká jọ ṣòwò pọ̀, ká jọ dòwò pọ̀. Mo mọ̀ wípé bá a bá jọ dòwò pọ̀, àá ọwọ́ yín ò mọ ròkè sí ni o, kò ní kàn sàlẹ̀ àpò láéláé. Ẹ ṣeun gidi gan ni. Tó mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò náà. Ẹni tá a gbé wá lónìí, àgbà ọ̀jẹ̀ náà ni wọ́n, àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú iṣẹ́ olùkọ́ yìí. Mo sì mọ̀ yìí pé tán bá mẹ́nu lé ìrìn àjò wọn láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí débi tán wà yìí, ẹ̀yin náà ẹ mọ̀ pé lótìtọ́ àti lódodo àgbà ọ̀jẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ sì ti mọ̀ wípé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí yìí, ẹni tí ò bá mọ̀ ń pa ẹ̀, ẹni tí ò bá mojú obì, ẹni tí ò bá mojú Mojú ògún, ẹ ṣeun, kì í pa bìnírè.
tí ò máa bójú ògún.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ wa lọ́yọ̀ọ́ State, ẹni tó mojú ògún náà ló ń pa bìnírè ni. Ẹni tó mọ̀ ọ́n ṣe, ẹni tó ti kẹ́kọ̀ọ́ ẹ̀, tó ti gboyè lórí ẹ̀kọ́ ẹ̀, òun náà là ń fi sí ibi tó bá tọ́. Ìka tó tọ́ símú la fi ń romú lọ́yọ̀ọ́. Àpèsè tà ní wá lọ́yọ̀ọ́, àwa ń tẹ̀síwá, àwa ń lọ wájú ni, àwọn tó kù wọ́n ń bọ̀ lẹ́yìn wa. Tọ́ bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣe, àtọkùn.
Ah, ṣe gbóhùn yẹn bó ṣe jáde? Kábíyèsí, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ dárúkọ yín, ẹ bá wa dárúkọ yín fún àwọn olùrànwọ̀nrán nílé àti bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí débi tẹ́ dé lónìí.
Ah, ẹ ṣe, àtọkùn àti gbogbo ará ilé tó ń wò mí. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Àfọlábí Samsoni Olúwagbèmílékè.
Kábíyèsí.
Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, níbi ọdún díẹ̀ lọ sí iléèwé Onward Daycare Nursery and Primary School ní Kọ́lọ́kọ́ ní Ìbàdàn.
Ní àárín ẹ̀, òun la lọ sí IMG ní oríta Apẹ̀rìn. Nígbà tí a kúrò ńbẹ̀, mo láǹfààní láti lọ sí iléèwé Lágelú Grammar School, èyí tí mo parí ńbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, nígbà tó di ní 1999, òun la lọ sí iléèwé Federal College of Education Special lọ́yọ́ọ́, SPED, tí mo jáde ńbẹ̀ ní 2003. So mo lọ sí yunifásitì ní 2007, ìyẹn ní Èkìtì State University tí center wọn wà ní Ọ̀yọ́. So mo parí ńbẹ̀ ní 2011, ó ní mo parí ńbẹ̀ ní ìgbà náà. So a dẹ̀ gbaṣẹ́ olùkọ́ yìí ló wá kọ́kọ́ ṣe iṣẹ́ olùkọ́ ọlọ́dún 2 kan ní àsìkò ìjọba ààrẹ wa nígbà náà, Goodluck Jonathan. Wọ́n gbà wá fún ọlọ́dún 2 ní FTS, Federal Teachers Scheme, ní ìgbà yẹn. So a parí ẹ̀ lẹ́yìn ọdún 2 yẹn, òní gómìnà wa ìjẹta, olóògbé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Alao Akálà, kọ́lọ́mbà adẹ́lẹ̀ fún èèyàn rẹ̀, ní ọdún 2009 náà ní kàn pa wá sí iṣẹ́ ní ìgbà náà.
Alao. Akálà. Iṣẹ́. Tọ́ ṣe ti rí i pé lórí ètò yìí, àwọn tó mọ ojú Ògún lóòótọ́ tán lè pa bìnírè náà là ń gbé wá. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ń ṣàlàyé lẹ́ẹ̀kan, mo rí i wípé àlàfo díẹ̀ wà láàárín ìgbà tẹ́ ka NCE nílé ẹ̀kọ́ olùkọ́ni ti SPED Ọ̀yọ́ tẹ́ lọ àti títí yunifásitì tẹ́ lọ. Ẹ dákun, ẹ ṣá, kí ló dé tí àlàfo yẹn tó fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Ah, ẹ ṣe. Nǹkan tó fà á náà ni wípé orí ò sọ pé òun ò bọ́rùn dúró. Ìgbà tí mo ti parí NCE, kí n tó parí ní SPED ńgbà náà gan, ó ní àwọn ẹ̀gbọ́n tí mo ní nígbà náà pé, ah, nǹkan tó bá kà tètè ká o, àwa náà bímọ o, torí wípé daddy wa ti kú ní ìgbà yẹn. So àwọn ẹ̀gbọ́n mi àti màmá mi, àwọn ni wọ́n ń sponsor mi ní school nígbà yẹn, àti àwọn iṣẹ́ pẹ́pẹ̀ẹ̀kẹ́ kan tí n bá rí ṣe. So pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, mo parí ní NCE ní 2003 nígbà náà. But lẹ́yìn ìgbà yẹn, àwa náà lọ ń sọ ń kú káàkiri. So ìgbà tí wọ́n wá gbà wá fún Federal Teachers Scheme pé, ah, má jẹ́ káwa náà dúró, ẹ jẹ́ káwa náà tẹ̀síwájú. So òun ló fa àwọn àlàfo yẹn. Kò sí àǹfààní láti gba yunifásitì lọ ní ẹ̀ẹ̀kan náà, nítorí pé owó ní tòun ọ̀bà sí nílé, ẹ mọ́ dàmọ́ràn lẹ́yìn òun.
Kí wọ́n ṣèdá.
So a nílò láti dúró díẹ̀. So lẹ́yìn ìdúró díẹ̀ yẹn tí wọ́n gbà wá ní FTS yẹn, kò ní mo wá ní àǹfààní láti tẹ̀síwájú ní Ọ̀yọ́ láti gba iléèwé University of Adó Èkìtì ní ìgbà náà, Adó UNAAB.
Tọ́, ẹ ṣeun púpọ̀. Ẹ mẹ́nu bà nǹkan kan fẹ́rẹ́ tí mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé fún àwọn aráalé. Ẹ ní pé ẹ ń ṣe uncle. Kí ni ẹ ń ṣe uncle yẹn, kí ló túmọ̀ sí?
Uncle yẹn ni wípé à ń kọ́ àwọn ọmọ níléèwé nursery àti primary ní ìgbà náà.
school Mo mọ̀.
Ó ní ìtumọ̀ wípé à ń ṣe uncle nígbà náà. Wọ́n á gbà wá. At least mo ṣiṣẹ́ níléèwé méjì ní ìgbà náà. Mo ṣiṣẹ́ ní Faith Excel ní Ọlọ́runṣògo. Ṣùgbọ́n tí mo kúrò ńbẹ̀, ó ní mo lọ sí Patimo Kiddies Facility tó wà ní oríta Apẹ̀rìn lábẹ́ olùdarí olùṣọ́ àgùntàn Timothy Òpóọlá ní ìgbà náà.
Ọlá. Kábíyèsí, ó dáa, ẹ ṣé. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ àkọ́kọ́ kàn sí wọn lókè náà lọ́hùn náà.
Teacher.
Èmi Èkó bàbá tí wàá mọ̀ sí àfínjú olówó orí ọkọ̀ yín fún jọ̀wọ́. Mo ń fi dá yín lójú gbàngbàngbà yìí pé African Children's Television, àwọn ètò gáàtà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ètò lóríṣiríṣi, Àwọn ètò mápàdénu mápa èdèrún ó pọ̀ ń bí yìí. Gbogbo yẹn máa wò ó, ẹ dẹ̀ máa like ẹ̀, kẹ́ ẹ máa share rẹ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, àti pé ẹ wá polówó àwọn ọjà yín. Òun lẹ́ iṣẹ́ ńláńlá, ẹ̀yin ń léèwé, ẹ̀yin ń ṣe àdáni gbogbo, ẹ̀yin ń léèwé kọ̀rìnkọ̀rìn, ìbáà jẹ́ ti secondary ní o, primary ní o, kì báà jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga gan-an. Ẹ wá sọ́ngbọ̀wọ́ àwọn ètò ń bí yìí ní African Children Television níbí yìí. Ẹ sì pé ìrere Olúwa o, ẹ kò sí ní tí elégbèdè bá fọwọ́ kàn báyìí o, dídùn ló máa ń dún o. Èmi Èkó ń sọ fún yín pé dájúdájú, tẹ́ ẹ bá ti gbé ìpolówó ọjà bí títà ẹ máa ta. Ẹ ṣé, mo dúpẹ́.
Tọ́, ẹ káàbọ̀ padà sórí ètò.
Ẹ ṣe, àtọkùn.
Ṣé ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ ìrírí yín fún mi nígbà tí níwọ̀nba àwọn ìgbà tẹ́ fi ṣiṣẹ́, tẹ́ fi ṣe uncle yẹn, àwọn ìrírí kan wà tẹ́ nígbà yẹn, bóyá ní I mean, báwo ni kí n ṣe ṣàlàyé, bóyá nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín gbà yẹn àti nígbà tẹ́ wá bọ́ sí abẹ́ àkóso àwọn ìjọba gẹ́gẹ́ bá bẹ́ẹ̀ ṣe lálẹ̀ pé títí bàbá wa Goodluck Jonathan àti bàbá wa Akálà
Nígbà tí mò ń ṣe nígbà tí mò ń ṣe uncle Nígbà yẹn tí a gbaṣẹ́, ó lágbára ńgbà náà gan.
ti sí.
Ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin, èló ni wọ́n fún wa ńgbà náà? Wọ́n fún wa ní 3,500. Nínú 3,500 yẹn, òun náà ni a ti ra bàtà, náà láti ra aṣọ, náà láti ra bẹ́líìtì, náà láti ṣe ohun gbogbo.
Kò tí ì sí sisi ńgbà náà.
Ah, ta ni ọ̀fẹ́ sisi? Sisi wo gan ni ọ̀fẹ́ yàn?
Tí ọ̀fẹ́ tíṣà ń gbà
Tí ọ̀fẹ́ tíṣà, nítorí pé kò sówó, kò sówó. Tẹ́ bá tiẹ̀ lẹ́fẹ̀ẹ́ fẹ́ sisi ńgbà náà gan, ẹ̀yin gan náà wòra yín wípé sẹ́yìn gan ṣe é kátó láti fẹ́ sisi gan ńgbà náà. Ọmọbìnrin kan bẹ ní ìgbà tí a ń ṣiṣẹ́ nígbà náà ní Ọlọ́runṣògo yẹn, èmi àtọ̀rẹ́ mi Tọ́pẹ́ mi Ọlá, a wà fún ní alẹ́ fún ₦100 pé kó fi bá wa sóúnjẹ, tó bá wa sóúnjẹ, tó bá ṣe ráìsì, á ṣe ẹ̀wà, á fẹyin sí i, á fẹja sí i.
Múrí márùn-ún. Lórí múrí 5.
Wọ́n á wò wípé ah, oúnjẹ tí wọ́n ọmọ yìí ń ṣe ó ju
Oye tá à ń fún ọ lọ.
But mo rí wípé nǹkan kan ni ọmọbìnrin yẹn ń kíyèsí nígbà náà. Kò wo iṣẹ́ tá à ń ṣe, torí pé a jọ ń ṣiṣẹ́ computer center school yẹn lòun wà, àwa ń teach. Kò wo iṣẹ́ tá à ń ṣe, ó ń wò mí bí ẹni wípé ọkùnrin yìí ó lọ́jọ́ iwájú.
Irú ìyànjú yín ni pé
Pé màá débẹ̀, I will get there one day. So kò wo iṣẹ́ tá à ń ṣe nígbà náà, ó ń wò pé nǹkan kan ṣì wà fún mi lọ́jọ́ iwájú. But ìgbà tí n tí ò jẹ́ kí ká láǹfààní láti fẹ́ra ni wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà náà tó jẹ́ pé ó yẹ kí n lè respond wípé ah, gẹ́gẹ́ kémi náà ti ṣe nǹkan kan.
Wọn náà àbí?
Bàbá ẹ̀ mọ̀ mí, ìyá ẹ̀ mọ̀ mí, but mi ò láǹfààní láti sọ pé kí n tọwọ́ bàpò. Ẹnu ọmọbìnrin yẹn ni mo ti gbọ́ òwe wípé owó fúnni kò téèyàn. So a láǹfààní torí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà náà tí ò ń ṣe nkí àmì tó jẹ́ nkí ẹlòmíì. So a láǹfààní láti fẹ́ra ńgbà yẹn. But nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé gbogbo ìgbà yẹn, àwọn ọmọ kan ń bẹ ní school nínú class nígbà náà. Gbogbo oúnjẹ wa kò kọjá ₦20. Iṣu 15, ẹ̀wà 5, bá a ṣe máa ń pè nù.
Ẹran.
Ọmọ kan wa, ọmọ méjì kan ń bẹ, Bíọ́dún àti mo ti gbàgbé orúkọ ọmọ kejì. Sẹ́mọ̀ láàrin ọmọ iléèwé, ẹ rí i pé àwọn ọmọ kan, àwọn òbí wọn, wọ́n ní change lọ́wọ́ díẹ̀. So tó máa ní, "We go and buy food for me," tó máa ti ń ṣe "Hi uncle, hi uncle, hi uncle," kì í ṣe àwọn yòókù àní dá wọn lóhùn àti ọmọ tí ó fi ₦5 kún.
Àwọn Ẹ ti mọ ẹni tẹ́ ń fojú sùn gangan bẹ́ẹ̀.
Tí ó "Hey, hey, leave it, don't worry, don't worry, you come and buy it for me." A ti mọ̀ pé yóò fi ₦5 kún. Ọjọ́ tọ́mọ yẹn ọba ti fowó kún oúnjẹ tá a ra, a ti mọ̀ pé Bíọ́dún, you did not, uncle, I did not, don't worry, don't worry, don't worry. Ọmọ ṣe tá a bá dẹ̀ ti fẹ́ rán ọmọ lóúnjẹ, ọmọ tí ó lọ bomi wá, because ó ń gbé lẹ́gbẹ̀ẹ́ school, ó ti mọra ẹ̀. Ààrò tá a fi romi. Àwa àti Ní ilé ìwé yẹn, nǹkan kan wá dà wá pọ̀. Sẹ́mọ̀ ìjàngbọ̀n bí ọkọ̀ kan tá a dé police station.
Hey.
Àwa dé police station, àwọn tí wọ́n obìnrin tí wọ́n wà lẹ́nu gántà nígbà náà, ó wá ní èmi ò tètè débẹ̀, àwọn ọ̀rẹ́ mi ní ọ̀gá wa fà lọ síbẹ̀ tó gbé wọn jọ fà jàngbọ̀n. Wọ́n wá débẹ̀. Ìgbà tí mi lọ bá wọn, àwọn ọlọ́pàá obìnrin tí wọ́n wà lẹ́nu gántà wá ní, "Uncle, how much is your salary?" Ló wá ní 3,500, 3,500. Wọ́n wá ní, "Ṣé ẹ ní girlfriend?"
Ah.
Ọ̀rẹ́ mi wá ní òun ní. Ó ní, "Ṣé ẹ máa ń ra polish?" Ó ní mo máa ń rà á. Ṣé ẹ máa ń ra belt? Gbogbo béèrè tí béèrè kò tètè yé.
Nínú 3,500.
Nínú 3,500 ń bọ̀yá ló ní à bó lẹ ṣe ń manage, bó lẹ ṣe máa ń fún girlfriend yín lówó?
Lówó.
Ìyẹn ni ó kàn dojú kọ ọ̀gá wa ẹ̀, ìkà níyàn o, ìkà níyàn o, ha, àwọn graduate ọkùnrin, ìkà níyàn o. Ṣùgbọ́n mi ìmọ̀ ọ̀gá yẹn náà bú. Garbage in, Garbage out.
Garbage out. Ntọ́ bá
ntọ́ bá pa wọlé náà ni ó pè fáwa náà. So àwọn ìṣòro tí a dojú kọ ní ìgbà náà ó pọ̀ gan-an, ó kàn lè mẹ́nu bà díẹ̀. Ṣùgbọ́n nígbà tí a wá kúrò ńbẹ̀ yẹn, mo gba iléèwé míì lọ. Iléèwé míì tí mo lọ yẹn, ó di àárín kan nígbà náà, ọ̀gá yẹn ṣe dáadáa sí wa. Ìgbà tí wọ́n máa ń ṣe dáadáa sí wa, mo ní ẹnìkan lọ́rẹ̀ẹ́ nígbà náà, àjọ máa ń pray, obìnrin ni o. Tá a bá gbàdúà, a lè gbàdúà wọ 5 o'clock ní ìrọ̀lẹ́. Ó dàrin kan, ọ̀gá sọ fún wa wípé ẹ má gbàdúà mọ́.
Kí ló dé?
Ẹ wípé ẹ jẹ́ kọ́ lọ́mọ kọ́ san èyí tá a ti gbà. Àdúrà wọ́n kọ́ wọ́n pìtì wa wípé
Tó ti Ó pọ̀.
Ìgbà yẹn màá gbélu school gbọ̀ngbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ máa bọ̀ wá léèwé wa, màá máa ṣe jingle káàkiri àdúgbò. So tí n bá dé, ọ̀gá yẹn lè fún mi ní Mirinda, ẹ̀ ń try ọ.
Ẹlẹ́rìn dòdò.
Ẹlẹ́rìn dòdò, wá ní kí n gbà.
Ẹ fi rẹ̀ ń gbẹ́.
Kí n fi rẹ̀ ń gbẹ nígbà náà. Bọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé school yẹn náà ni mo wà tí iṣẹ́ FTS yẹn Tó fi bọ́ sí nígbà náà.
tó fi bọ́ sí.
Even nígbà tó bọ́ sí, mo wá lọ bá ọ̀gá yẹn, mo ní, "Ọ̀gá, mo ti ṣẹ̀yìn o." Mo ní, "Kí ló dé?" Mo ní mo mọ̀ ríṣẹ́. Mo ní iṣẹ́ kí ni? Mo á fi lẹ́tà hàn wọ́n. Wọ́n ní ìyìn ṣe àwọn, pé àwọn soríire ni, wípé mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn, mo dẹ̀ ríṣẹ́ ìjọba.
Kai. Ìjọba.
Pé mi ì ṣe àwọn kí n mọ̀ rí bí ìgbà tí mo ṣe àwọn torí títí dìsìn ìránṣẹ́ wa sì tún continue.
Kai.
So ìrí ń bẹ tá a rí nílé ìwé yẹn náà tí ó pọ̀, but mo kàn ti fira mi sí wípé mo máa ń sin Ọlọ́run látàrí èèyàn. Ibi tí yẹn ti tó ti dúró nìyẹn.
tó ti dúró
Ṣùgbọ́n nígbà tí a wá dé ti iléèwé ìjọba ní Federal Teachers Scheme, ìyà jọ̀ta rẹ̀ o.
ìjọba Ìbò yẹ kó rọrùn sí ni.
Ah, iléèwé tí wọ́n gbé mi lọ ńgbà náà, St Paul School Látúndé, ibẹ̀ ni mo wà. St Paul School Látúndé yẹn, ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́. Kẹ́ ẹ tó lè débẹ̀, tá a bá wọkọ̀, àwọn ọkọ̀ onígi Bedford yẹn, ó ní tẹ́ ẹ bá ti tètè jí dé ìdí mọ́tò,
ìdíkọ̀.
Ẹ gbàgbé ẹ̀. Màá wá ẹ̀ṣẹ̀ wá mọ́tò tí ó gbé mi dé Ọlọ́dẹ, àti Ọlọ́dẹ màá ti wá rìn dé Olójú Oró. Tí n bá kúrò lÓlójú Oró, mo ń lọ sí Fálánsà. Tí n bá kúrò ní Fálánsà, mo ń lọ sí Agbẹ́ja. Tí n bá kúrò lágbẹ́ja, mo ṣẹ̀ wá ń lọ sí Látúndé. So á ti rẹ̀ mí.
Olójú Oró gan-an lásán.
Á ti rẹ̀ mí gidi gan.
Hey.
So tẹ́ ẹ̀ bá ti lè bá mọ́tò àárọ̀, títì ṣe ẹ̀tún ti dára díẹ̀ ńsìn ṣe nígbà yẹn, tí mọ́tò bá gbé wa, tí n bá forí gbá báyìí, àwọn tí wọ́n wà nú mọ́tò, Àwọn mọ̀mọ́ mọ̀mọ́ òun fún àmọ́ pítì mi torí màá máa sunkún.
Ai.
Tó irin ni mo forí gbá, màá wá máa sunkún. Wọn gbé, "Ah, ọ̀gá, ọ̀gá, ẹ pẹ̀lẹ́ o, ọ̀gá, ẹ pẹ̀lẹ́ o, ọ̀gá, ẹ pẹ̀lẹ́ o." Wọ́n ní, "Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, ẹ ṣé."
Àwọn ọmọ tí ń kọ́.
Ṣé wá rí tí n bá wá ń bọ̀ nílé, pé mò ń bọ̀ wálé ní weekend, torí kò mí lè máa lọ kí n máa bọ̀.
Ah, kò ṣeé ṣe.
Tí n bá ń bọ̀ nílé ní weekend, mi lè rí mọ́tò lọ́sàn-án mọ́.
Ìrònú tún nìyẹn.
Tí n bá ti gba Kájọlà, màá gba Mọ́mù.
Ah.
2 hours ni màá fi rìn, wákàtí 2 ni, kò yé dín kò dẹ́ ń lé. Irin ọmọkùnrin gidi.
Irin lẹ́sẹ̀.
Irin ọmọkùnrin gidi ni irin ẹsẹ̀.
ẹsẹ̀.
Wákàtí 2 ni màá fi rìn láti Látúndé dé Mọ́mù tàbí kí n lọ sí Kájọlà.
Tọ́. Mọ́mù.
Tí o ti bá ti fẹ́ gbà kánú méjèèjì, wákàtí 2 ó ní màá fi rìn sẹ́pẹ̀.
Ìrìn fì fì.
Ìrìn ọmọkùnrin gidi ní ìgbà náà ni. So oríṣiríṣi ìrírí ló pọ̀ ńbẹ̀ yẹn. Ọjọ́ kan mo dé láti ṣe àwọn wọ́n pè bí nìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn náà níbẹ̀ yẹn náà bọ̀ tí wọ́n gbà pé oko níbẹ̀.
Oko.
Mo bá gbé ẹja tí mo ra bọ̀, mo gbé sí Láti Ìbàdàn, mo gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n á lọ kọ́ àwọn ọmọ ni.
Láti Ìbàdàn.
So ìgbà tí màá fi wẹ̀yìn, ẹran ti wọnú inú kíláàsì, àtẹja àtóúnjẹ tí mo rà tí mi sọ̀rọ̀.
Ah, lórí èlò.
Ẹran ti jẹ gbogbo ẹ̀. Wọ́n á rí pé, "Ah, ẹ̀yin ọmọ, ẹran ti jẹ."
Ó jẹ oúnjẹ àti.
Ọ̀gá, ẹ má wọrí, àbá ń wá gbìn. Mo ní kẹ́yà wá ń wá ní o, kẹ́yà bá ń wá ní o. Mo rí ọjọ́ tí mo wọnú àìsàn.
Jésù.
Mo land as hospital, bí hospital mẹ́ta ló gbà mí lẹ́ngbà náà. Àwọn ará àbá yẹn, wọ́n wà accommodating. Bẹ́ẹ̀ ni, mọ̀mọ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe à ń gbé Yorùbá, wọ́n á sọ pé sàkún òun náà ní psychology tiwọn náà. Tí n bá ti wà nínú àbà, màá wá dá jókòó. Mọ̀mọ́ yìí ó wàá fi ọmọ wọn méjì kan ránṣẹ́ sí mi pé kó wá máa bá mi ṣeré. Sọ ọmọ ẹ, wọ́n lè kúrò lọ́dọ̀ mi láago 10 kan tó máa lọlé. So ìgbà tó yá, wọ́n ní generator, wọ́n wàá ránṣẹ́ sí mi pé àwọn ti tan gen, kí n máa bọ̀, kí wọ́n á máa wo fíìmù. So tí n bá ti rí bẹ́ẹ̀, wọ́n á gbé remote lé mi lọ́wọ́. Wọ́n ṣà ń ṣe kára mi ṣá lè mọ lé Kí n kó lè túká dáadáa.
lè túká.
Ó tó àárín kan tó yẹ pé èmi gan wá ń kó cassette wá láti Ìbàdàn.
Wá Láti Ìbàdàn.
Àwọn àjọ jókòó, ó lè jẹ́ aago 11 nítorí kúrò ńbẹ̀. So àwọn ará ibẹ̀ yẹn, wọ́n wà accommodating, but ibẹ̀ yẹn, àwọn olùkọ́ tí wọ́n wà ńbẹ̀ yẹn, ah,
Wọ́n jìyà.
Ojú wa rí nǹkan níbẹ̀.
Wọ́n sọ́fà àti lọrin gan mọ́.
Ojú wa rí nǹkan níbẹ̀.
Kai.
Ojú wa rí nǹkan níbẹ̀.
Torí bó ṣe jìn yẹn náà ni.
Bó ṣe jìn yẹn, ojú wa rí nǹkan níbẹ̀. Ojú wa rí nǹkan tó wà ní Less City yẹn. So wọ́n ń fara da nǹkan ọ̀pọ̀lọpọ̀.
Kì í ṣe kékeré náà fa olójú oró gan-an àti dólójú oró ńkọ́.
So oríṣiríṣi nǹkan ò ní àdójúkọ níbẹ̀, but gbogbo ògo jẹ́ tọlọ́run.
Ai. Sọlọ́run.
Nígbà tí a kúrò ńbẹ̀ yẹn, ó ní Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà náà wá ní kán gbà wá gẹ́gẹ́ bí Ọ̀yọ́ State worker ní 2009 ní ìgbà náà.
Wọ́n gbà yín síṣẹ́. Worker. Kábíyèsí. Láti ìgbà yẹn wá ń kọ́?
Ah, láti ìgbà yẹn, iléèwé kan ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìgbà náà. Iléèwé tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìgbà náà, ọ̀gá mi méjì kan, wọ́n ti kú báyìí.
Kábíyèsí, kọ́lọ́run tẹlẹ̀ fún èèyàn rí.
Mr. Níyì Onífádé àti bàbá wa Olóyè Adéyẹmọ. Ọ̀dọ̀bẹ̀.
Ọ̀dọ̀bẹ̀ ni. Ọ̀dọ̀bẹ̀.
Àwọn méjèèjì
Àwọn ọmọ mi wá láìpẹ́.
Àwọn méjèèjì ti kú báyìí. Ọwọ́ wọn la dé sí nígbà náà.
Hey.
Ẹgbẹ́ wọn ni mo máa ń jókòó sí. Wọ́n fi tí ń jẹ́ iṣẹ́ olùkọ́, wọ́n fi yé mi gan pé kì í kàn ṣe wípé kákàn jókòó, kákàn lọ sí lesson note, kákàn máa kọ nǹkan sára ògiri lásán.
Àbí ká máa tójọ́.
Wọ́n fi tí ń jẹ́ ṣe olùkọ́, wọ́n fi yé mi dáadáa. Bó la ṣe ń rìn, bó la ṣe gbà, bó la ṣe máa ń ṣe, Bó la ṣe máa ń ṣe kinní, wọ́n fi yé wa dáadáa ńgbà náà. Ohun tó kọ́kọ́ jẹ́ àkùdé ńbẹ̀ ni pé ibi tí mò ń gbé ńgbà náà, ó jìnnà nígbà náà, tó jẹ́ pé kí n tó dé school nígbà míì, màá máa sáré ni torí pé mi ò fẹ́ pẹ́. So lẹ́yìn ìgbà tí mo wá kó dé tòsí ibẹ̀, ṣé mọ̀ pé environment ó máa ń sọ bí èyí ó ṣe máa ṣe ńgbà míì. Ìgbà míì tá a bá wà ní school, àwọn tọ́ọ̀gì lè dé tí wọ́n á fẹ́ ká wa mọ́nú school.
Ẹ kí lẹ̀ ṣe yín?
Tí a mọ̀ pé tí wọ́n ń pè ní ọmọléèwé, ẹ lè determine wípé ìwà báyìí ló ń bẹ lọ́wọ́ wọn. Ọmọlé mi wà, wọ́n ní wàhálé, àmì wà, wọ́n ní wàhálé ìwé. So mo máa ń disagree pẹ̀lú àwọn òbí mi tán bá dé, ẹ ọmọ mi kìí ṣe báyìí rárá, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lè sọ pé wà tọmọ yín ń wù ilé ló ń wù school. Ẹlòmíì ti lè change, ṣe mọ̀, influence peer group ó ti ṣe àkóbá fún un níbẹ̀.
Lóòótọ́ ni.
So tán bá dé ńgbà míì, ó yá o, Àfọlábí, wọ́n tún ti dé o. Bó o bá jẹ́ tọ́ọ̀gì tẹ́lẹ̀, ó ṣe bíi tọ́ọ̀gì o, torí tó o bá wòran táwọn tọ́ọ̀gì ọmọ burúkú bá fi káyàn, tí wọ́n bá fi káyàn mọ́nú ilé, Wọ́n fi nǹkan ṣe yẹn o.
Olóore lọ́nu.
Ẹ̀yin náà sáré bọ́ta, and ẹ̀ẹ́dẹ̀ tún gbọ́dọ̀ wo àwọn ọmọ school náà ràn kán má bàa ṣe wọ́n léṣe sí àgbésẹ̀ ìjọba ni. Tó bá Kọ́kọ́ má di pé ọyẹ wa máa kọ́ kinní kan, ẹ máa pàdé ní kinní kan, Kinní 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 kan.
Òótọ́ ni. ńgbà tí, ńgbà tí.
So ẹ tún fẹ́ gáàdì nǹkan yẹn, so ẹ̀yin náà, ẹ̀yin ó tún sáré gìrà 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 gìrà. Ìmíì wà, àwọn ọmọ school míì wà tó jẹ́ pé ẹlòmíì àmógùn wá sí school. Ẹlòmíì àmógùn wá sí school.
Ṣé babaláwo ń bàbá rẹ̀ ni, àbí ó ń ṣègùn, àbí kí láti pè ẹgbẹ̀jì?
Ah, èyí ò lè mọ bí tí wọ́n ti ń rí. Ṣùgbọ́n Yorùbá sọ wípé láti ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde. Wọ́n ní charity begins at home. Ó lè mógùn wá sí school láti wá fi ṣèyàn lọ́sẹ̀.
Ìyẹn olùkọ́ ẹ̀ ló wá fi ṣe lọ́sẹ̀.
Ó lè jọmọ school gan ló wá fi ṣe, ṣùgbọ́n a rí ní àárín wọn tí ó tú àṣírí, máṣá agbátá fẹ́ ṣe báyìí o. Ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí èmi fi ń kọ́ wọn, àmì disciplinarian, máa ń bọ́ ọmọ wí gidi gan.
Olùbáwí gan.
Tí wọ́n dẹ̀ mọ̀ gbogbo school tí ń bá lọ ni. But níbẹ̀ tá a bá tí n bá ti dé school, wọ́n máa ń fi wípé ẹni yìí ń bá wa wí lọ́nà tó dáa, wọ́n máa fi ń wọ́ ọ̀yàn. So tẹ bá dẹ̀ ti wá súnmọ́ àwọn ọmọ láti jẹ́ kẹ́ ẹ mọ èrò inú wọn, tẹ bá nà wọ́n, Yorùbá wọ́n ní tá a bá fọwọ́ ẹ fi tòsì fà mọ́ra.
Fọwọ́ ọ̀tún bọ́mọ wí, Mọ́ra.
Tẹ bá fà wọ́n mọ́ra yẹn, ẹ lè mọ kí ni nǹkan tí wọ́n ń là kọjá, kí ni ń bẹ nínú wọn, kí ni ìrírí wọn. Even wọn ó sọ gbogbo bí tíjà kọ̀ọ̀kan ṣe rí. Mo máa ń ṣe dáadáa. Gbogbo bí tíjà kọ̀ọ̀kan ṣe rí, irú ìwà wo náà máa ń wù, kí lẹ fẹ́ lára Mrs. Lágbájá, kí lẹ fẹ́, kí lẹ lè máa ń ṣe fún yín. So wọ́n máa ń sọ dáadáa ní ìgbà náà. So torí environment àdúgbò tí school wa wà, ó jẹ́ ká ní ìpèníjà àwọn ọmọ àrà ọ̀sà tó jẹ́ pé láti máa yọ iléèwé lẹ́nu nígbà náà.
ilé
So ìgbà tí mo kúrò ńbẹ̀ yẹn, wọ́n tún gbé mi lọ sí iléèwé mi. Ah, ṣe wá rí iléèwé mi tí wọ́n gbé mi lọ nígbà náà, ah, ọ̀gá tí mo bá ṣiṣẹ́, kọ́lọ̀ ń jẹ́ kí nǹkan màmá yẹn kó máa dáa sí i.
Àmín.
Ah, Mrs. Oisamewa Edua.
Òrìṣẹ́mẹ́wá.
Akínbọ̀bọ́lá.
Ẹ̀dùwà.
Ah, ọmọ ẹ̀ dáa gan, abiyamọ ni. Abiyamọ ni, abiyamọ ni, abiyamọ ni. Màmá ẹ̀ dáa gan, wọ́n dáa gan. Wọ́n kì í wá ṣe sí ọ̀pọ̀, kì í ṣe sí èmi nìkan o, sí ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa.
Ká sọ pé wọ́n dáa jù.
Ah, ẹ̀sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ló dáa jù.
Bẹ́ẹ̀, òótọ́ ni náà.
Ṣùgbọ́n ká sọ pé wọ́n dáa.
Wọ́n dáa, wọ́n dáa gan.
Tá a bá fi jù ú sí, á dàbí ìgbà tá a tún a tún fowó kì í sí i.
À ń fi wọ́n wé Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
So wọ́n mú wa bíi pé a jọ ń ṣiṣẹ́.
Bọ́ bẹ́ẹ̀ ṣe porúkọ wọn yẹn, wọ́n yìí ṣe Yorùbá o.
Wọ́n ṣe Yorùbá, ọkọ wọn Yorùbá.
Wọ́n sì wá dáa tó bá wọn.
Ah, wọ́n dáa gan.
Káì.
Wọ́n mú wa bí ìgbà tó jẹ́ pé
Ọ̀gá sí
ọmọ iṣẹ́ rárá. Wọ́n mú gbogbo Staff pé Bí ẹbí, ọmọ mi, àbúrò mi, Ọ̀rẹ́ mi.
bí ẹbí. àbúrò mi, ẹ̀gbọ́n mi.
Àwa tá a ti ẹ̀jẹ̀ bọ́ ìgan boyfriend náà máa ń pè wá.
Bẹ́ẹ̀ ni. Ó ga
Ọmọ mi wá pé "Ẹ̀yin ọkọ mi, ẹ̀yin ọkọ mi." So ó jẹ́ kí iṣẹ́ lọ. Ṣùgbọ́n lọ́jọ́ kan mbẹ̀, ah, mo gbogbo wa la bọ̀n àti ọ̀rẹ́ mi tó jẹ́ president Olúyọ̀lé Chairman NUT, Comrade Akíntọ̀ǹdé Ọládìpọ̀, abọ́ǹjọ́ náà wípé ọ̀gá àwa school yìí mọ́, àti ẹ̀sìn kankan mọ́.
chairman.
Àṣàdédé la kàn rí wípé àwọn tọ́ọ̀kì wọ́n kàn wá látàgbolé pẹ̀lú àwọn man o one tí wọ́n ń sọ school nígbà náà.
School.
Gbogbo ẹ̀ kàn scatter ni, ọkàn dín yánpọnyánrin ni.
Iṣu àtàyànyàn.
Iṣu àtàyànyàn. Ọpẹ́lọpẹ́ àwọn community elders ni wọ́n dá sí nǹkan yẹn lọ́jọ́ yẹn pé ah, ah, kí aláàdé, kí n wàhálà tó wá ṣé Lẹ́sùn pé káwa ń kọ́ máa ní.
tó báyìí.
Ṣùgbọ́n àwọn ìrírí kan ń bẹ tó lọ lábẹ́lẹ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ kan ń bẹ ń bẹ nígbà náà, àǹtí kan ó lóyún, ṣé mi sì sùn mọ́ àwọn òbí, ó wá bá mi, "Àfọlábí, wàhálà mà dé ní." "Ah, wàhálà kí ló dé?" Ẹni tó lóyún ó ní kò mọ̀ sí nǹkan kan mọ́nú òun.
Hey.
Mo ní kí ló dé? Ó ní à, ọmọ sísítà àwọn ni ó ti kó bá òun. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan kan mọ́nú òun, pé òun ti lọ ya scan. Bàbá pọ̀ ọmọ yẹn, kí ló dé? Ó ní kán má bínú.
Ah.
Tó sẹ́wọ̀n pé yìí ti kúrò ní Ó ti kúrò lágbára iṣẹ́ tíṣà.
Ah, ìyẹn ò tún jókòó. Ah.
Ẹ tètè máa lọ ṣọ́ọ̀ṣì yín. Wọn ọgbọ́n ọmọ yìí gbólẹ̀ tí mo ní nídìí igi kan tí ń bẹ níwájú sùkúù ń bẹ ni. Ah, ẹ ń bá ti kọjá ń bẹ, àwọn ti gba nǹkan lára ẹ. Ah, mo ní bò wá ọlẹ́yin ò tí ì gbà bẹ Ọlọ́run ṣe wọn, ìwé ẹlẹ́dàá mi ò ṣe o. Tí ẹ mọ̀ Jésù kọjá ń bí pé èèyàn ń bọ̀ wá sí skul tó wá kan sáárù.
Ah. Kábíyèsí.
Ṣé mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ń bẹ̀ kọ́lọ́run kó mọ́.
Hey.
Ọlọ́run ló ń sọ àwọn olùkọ́ because bẹ́ẹ̀ ṣe ń rí àwọn forces tí àwọn ìbìlù, èyí tó wà physical, èyí tó wà spiritual, ó wà ń bẹ̀ nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ kan ń bẹ tó jẹ́ pé àwọn òbí wọn tẹ́fẹ̀ẹ́ bá wọn wí.
Tó jẹ́ pé àwọn gan-an.
Ṣé mọ̀ pé ayé ti da ayé olóṣèlú sí? Ọmọ kan ń bẹ lọ́dún náà, ó ti pẹ́, wọ́n ń ta tẹ́tẹ́ ni. Mo dẹ̀ rí wọn mú, mo ti fún kan ní igi, kí n fún òun náà ní igi. Òbí ẹ̀ bá rọ ní ha, àmọ́ ní ẹ má bínú, ìmọ̀ pọ̀ láàrú ọmọlẹ́gùn ẹja fílẹ̀. Bàbá ẹ̀ ló kó bá ọmọ ẹ̀. Ọjọ́ tí mo padà rí ọmọ ẹ̀, inú mi ò dùn látàrí pé ẹ má bàa ń bá wí léè tó sì wọ́pọ̀ láyé ìsìn náà.
Tí wọ́n fa.
Tẹ bá ti lóòótọ́ kò ṣàgbára pé ká máa lu ọmọ nígi gẹ́gẹ́ bí ètò àlàálẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n society wa ó ṣe díẹ̀.
Ah, ó ṣe díẹ̀ o.
Yorùbá wọ́n ní ọmọ tí a bá kọ́ yóò gbélé ta kọ́ta.
Ló máa gbélé dákọ̀. Tá a bá dẹ̀ ti fa wọ́n ní when you spare the rod.
Bíbélì tiẹ̀ sọ wípé àyà ọmọdé ni wèrè dì sí.
Bá fa
Ó ní ẹ fẹ́ gba tẹ́rẹ́, ẹ fi yọ jáde. Ìmíì wà tó jẹ́ pé tẹ bá bá ọmọ wí báyìí, wọ́n á ti lọ kó àwọn tọ́ọ̀gì wá. "Ah, ẹ ṣe nọmọ àwọn èso." Kò fún olùkọ́ ní agbára mọ́ láti bọ́ ọmọ wí, ó ti ń di jọ́gọ̀ sí ní ayé ìsinsìnyí. So ìgbà míì ọmọ kan ń bẹ, àmọ̀páyé ọmọ yẹn lè yí padà tó bẹ́ẹ̀. Bí oṣù 2 ni mo fi sọ ọmọ yẹn. Ó ń san school, kò ní bàbá, kò ní ìyá, ọ̀dọ̀ grandma ló ń gbé. Àwa ń sọ, so tó bá wà ní oúnjẹ tí má ti fẹ́ rí mú, á tún sá lọ. Bọ́tọjọ́ kan ń bẹ, ₦10 ni mo fi mú. Mo ti wà lókè, wọn á ní kọ́mọ kan gba ₦10 yìí, kó lọ ra pure water wà ń sàlẹ̀. Bó ṣe lọ, kìí somi ni mo ní kó lọ rà, ọmọ tí ń bẹ ń sàlẹ̀ ni mo ní kó lọ mú.
Tó bá dẹ̀ ti rí i mú, tó bẹ́ẹ̀ lè sá mọ́ ọ lọ́wọ́, ọ̀jẹ̀ sanbẹnú yà.
Sanbẹnú yà.
Gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tá a fún mi, mo ti yan àwọn míì tẹ̀lé pé ó lè fẹ́ dé sùn bẹ́ẹ̀. So bó ṣe débẹ̀, òun fẹ́ romi báyìí.
Wọ́n kàn gbà mú.
Wọ́n gbà mú báyìí fún wọ́n dì mọ́ ní gidigidigidigidi tó fẹ́ Wọ́n gbé dọ́dọ̀ mi.
Ìwọ lónìí ọ̀ lọ.
Èmi rèé o, láti oṣù 2 tá a ti ń sọ́ra wa.
Tá a ti ń lé ọ kiri.
Àwa ránṣẹ́ sí bàbá ẹ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Bàtà bá wí, a bá sọ̀rọ̀. Science lọmọ yẹn wà. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbé kíláàsì padà, àwọn tíṣà tó ń kọ́ wọn ní science confam fún wa wípé ó ń gbé àwọn tó wà ní kíláàsì.
Ó ń ṣe dáadáa jù
Ó ń tayọ ju àwọn tó ti wà ní kíláàsì látijọ́ yìí tó ń ti ń kọ́ ní kíláàsì
látijọ́ yìí tó ń sì ń sá kiri.
Pé láàrin bí oṣù kan tó fi ń kọ́ wọn, wọ́n ṣàṣe test.
Kai.
Ṣe mọ̀, class evaluation àjẹjáde, òun rí wípé ó ń tayọ ó ń tayọ jù wọ́n lọ.
Ó mọ ohun tó ń ṣe, ó mọ kíní yẹn gan. Ah, ah.
So ká wá ní wípé fún ọmọ yẹn láǹfààní irú nǹkan mẹ́rin tí ò sẹ́nì kankan tí ó bá wí, tí ò sẹ́nì kankan tí ó handle ẹ̀, àyànmọ́ rẹ̀ á kàn máa ṣòfò dànù ni.
Ó máa dọ̀rá ìsàn nítorí iṣẹ́ iṣẹ́ kò ní kọ́, ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ṣé wàá rí nídìí iṣẹ́ olùkọ́, ẹ̀yin ká máa sọ ìrírí.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́.
Lọ́dún kan, ìyàwó mi ó ní oyún sínú. Ó wá lọ sí hospital, lọ ṣàyẹ̀wò ńbẹ̀. School ni mo wà tíyàwó mi ti pè mí kí n máa bọ̀ lé. Mo wá délé, kí ló ṣẹlẹ̀? Ìyàwó mi ní ìgbà tó ń kú ò lọ, tó ń lọ hospital, wọ́n lọ́mọ tí ń bẹ nínú kò wọ́n nǹkan kan.
Ah. Tọ́.
Ẹ̀ mo dorí kodò.
Kò ní weight rárá.
Kò ní Weight kankan, ó dàbí pépà lásán.
Àbí?
Atọ́kùn, ó yẹ kẹ́ bèrè pé kí ló fà á.
Ah, ẹ rí tí mo ní kò ní nǹkan wọn nǹkan kan, kò ní weight rárá. Mò ń bọ̀ ni. Kí ló dé? Kí ló fà á?
Tí ó jẹ. Kò sóúnjẹ tí ó jẹ. Àsìkò ìgbà náà, kò sí salary. Ilé ibi tí mò ń gbé ńgbà yẹn, mo ń dáko àgbàdo níbẹ̀. Tí first born mi bá ti wá ń bọ̀ láti school, my daddy, tó bá wí, máa na àgbàdo sí i. Àgbàdo tó bá gbà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ó tún di ọjọ́ kejì ni.
Ó dijọ́ kejì. Ìyàwó mi mo lágbàdo lájọ jẹ. Ọ̀gá tí àjọ wa ń ṣiṣẹ́ ńgbà yẹn, Mrs. Aribakẹ́ Ayọ̀délé. Màmá yẹn náà dáa gan. Àwọn á gbé wa dé academy ní express. Èmi àtọ̀rẹ́ mi Àlàmú, àárín ṣẹ̀dẹ̀lẹ̀ ni. Tàbá délé, àwọn ànàṣẹ̀ báyìí. Ẹgbẹ́ ilé wa ò jìnnà síra wọn. So à nàṣẹ̀ báyìí ńgbà ẹ̀sẹ̀ bá ń ro wa. So mo sábà wọ́n sọ fún ìyàwó mi pé mọ́ worry, tó bá yá Yóò ní weight, yóò wọ̀n.
yóò ní weight. Hey, Jésù, Jésù, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé.
Bí ìmọ̀ bóyá yẹn náà ló tún wá fà á. Ìgbà tó wá dé hospital padà, wọ́n ní kó lọ ya scan wá ní hospital kan ní Yemẹtu. Wọ́n wá ní hospital táwọn òyìnbó tó ti ń ya scan, wọ́n ní kò ní lè dàbí. Wọ́n sì ní sọ operation fún sọ wàá pọ̀ lẹ́nu ni.
Lọ́mọ tẹ́ sọ pé kò ní weight.
Ọmọ tá a wulẹ̀ sọ pé kò wulẹ̀ ní weight, sọ wàá pọ̀ lẹ́nu ni. Ìyẹn lẹ̀rù kọ́kọ́ ń bà mí pé èló mo ní lọ́wọ́ ká tiẹ̀ ní àpàdà sọ operation náà, ta ni mo fẹ́ pè?
Olúwa.
Ṣùgbọ́n gbogbo ògo jẹ́ tọlọ́run. Gbà tá a dé hospital, èmi àtọ̀rẹ́ mi, Mr. Ṣeun Fálànà. Ìwọ̀nba ṣéǹjì tí ń bẹ lọ́wọ́ mi, aago 11 lóru la gbọ́kadà lọ sí Mọ̀lété láti lọ gba owó. Nígbà tá a fi padà dé, wọ́n ní ṣe káwọn dúró, mo ní ẹ máa lọ. Bóyá wọ́n ti sọ̀kalẹ̀ lẹ́nu step tí àwọn mi pé ń gbin o. Dókítà sọ pé ẹ má gbin o, ẹ jẹ́ ká arrange bóyá operation tá a bá ṣe fún yín. Ó ní ń gbin o, ó ní ẹ má gbin o, àfi pọ́. Mo gbọ́ ara mi mọ̀ ti bímọ.
Tọmọ bá ní. Hey!
Ó wá yẹ kán pè mí, wọn ò pè mí. Ó yẹ kán pè mí, wọn ò pè mí. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Mo wà force láti ṣílẹ̀kùn.
Kí ló ṣẹlẹ̀?
Nurse, ẹni tó wà mí, mo wà, wọ́n ti bímọ, wọ́n wà mẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀jẹ̀ ọ̀dá. Wọ́n ṣẹ̀ wá gbé wọn lọ tíátà lọ. Ìgbà yẹn mo dorí kodò pé ṣíṣe mò ń ṣe iṣẹ́.
Ọjọ́ mọ́ ní gbàgbé pé irú iṣẹ́ wo mo yàn yìí.
Ṣé iṣẹ́ ni mò ń ṣe iṣẹ́ yá ṣe mà social acceptability ṣe pé ayé ìgbà kan ni this house for rent but not for teachers. A dúpẹ́ pé ogun yẹn ti ṣẹ́.
Ó ṣe.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀gá wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Excellency Engineer Olúwaṣèyí Abíọ́dún Mákindé.
His Excellency. Mákindé ni.
Ah, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Ọlọ́run á jẹ́ kán lè gúnlẹ̀ láyọ̀.
Àmín, àmín.
Omi tuntun á máa tẹ̀síwájú.
Àmín, àmín.
Wọ́n ṣe dáadáa ní gbìyànjú títí wọn, wọ́n gbìyànjú nínú ètò ẹ̀kọ́. Mo gbé fún wọn.
Kan sára sí
Wọ́n ṣe dáadáa. Ṣe rí nígbà náà, gbogbo ìgbà tí mo ṣe wedding, tí mo bímọ first one gbà náà, gbogbo àwọn tí wọ́n rí bí mo ṣe ń gbà náà, náà bá ń wá, mo ní, kò sí nǹkan kan, ẹ má wá o.
Kí ẹ má rò pé.
Mọ̀mọ́ ni mo lọ ra àdìkù ní ìgbà ẹ̀yìn ṣe nǹkan kan, ẹ máa lọ bá ń dé. Mo sọ fáwọn táàjọ wà nílé, èmi ó sá lọ ńgbà wọn ò bá dé bá mi. Ṣé mọ̀, wọ́n á rò wípé ṣiṣẹ́ náà mò ń ṣe iṣẹ́. Iṣẹ́ olùkọ́, ó jẹ́ iṣẹ́ tó ní àlùbáríkà ni. Kò sówó ń bẹ̀. Ìyẹn gangan mú àkùndé bà. Ń mú àkùndé bà. Iṣẹ́ tó dára ni, kì í ṣe fún sìngàn yìí, fún ọjọ́ iwájú. Àwa là ń sọ bí orílẹ̀-èdè yóò ṣe rí.
Ló ṣe rí.
Àwa là ń sọ bí ọjọ́ ọ̀la yóò ṣe rí. Ṣùgbọ́n àìtí máa ṣe ìwúrí tó tó fún olùkọ́, ó ń jẹ́ kí àwọn abala kan kó máa Mẹ́hẹ̀
Kó máa mẹ́hẹ̀ẹ́. Ó dáa.
níbẹ̀.
Bẹ́ẹ̀ mo wá fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ ti sọ ìkan tó jẹ́ pé ọjọ́ tẹ́ wò pé á ṣẹ̀ṣẹ̀ mò ń ṣe yìí, ṣùgbọ́n wọ́n ní kò sí bí sánmọ̀ ṣe dúdú náà ẹ́
Funfun díẹ̀ wà ńbẹ̀.
Yóò wà ńbẹ̀. Kò sì sí bó ṣe funfun tí dúdú ò ní wà ńbẹ̀. Ẹ ti sọ ti dúdú yẹn, mo wá fẹ́ kẹ́ ẹ jọ ẹ sọ fún wa, ṣó lọ́jọ́ kan tẹ́ ẹ ti rìn tẹ́ ẹ wò ó pé ah, inú mi dùn pé sẹ́yìn mo yàn láàyò?
Ẹ ṣe rí, àwọn ọjọ́ tínú mi náà dùn náà pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀.
Olúwa ṣeun.
Àwọn ọmọ tí à ń kọ́, wọ́n ń rí bí èèyàn ṣe ń kọ́ wọn. Ní ọdún tó kọjá yìí kan ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, mo ya eatery, ń fẹ́ ra nǹkan. Mo wá bá ọ̀gbẹ́ni kan bẹ̀, ó nìkan ló jókòó. Mo kàn rí pé ẹni ẹ kà sọ pé, "Mr. Afọlábí." Mo wá wẹ̀yìn tánu, mo wá wojú ẹ̀, ó ní, "You don't know me, you don't know me, I'm sorry."
Ìmọ̀.
Mi ì mojú ẹ̀. Ó ní, ó wá dárúkọ school yẹn pé láyé lẹ́rẹ̀, ah, lágbájá. Ó ní, "You did well, you did well. Ẹ ṣe dáadáa sí wa gbọ̀n ẹ. Tẹ bá kọ́ wa, ẹ tún á tún lọ sílé yín, Ẹ tún ra gàrí fún wa, ẹ tún rẹ́pà fún wa, á tún jẹ oúnjẹ yín. Ẹ máa ń kó wa mọ́ra, ẹ máa ń bá wa wí, ẹ máa ń kó ẹ ṣe dáadáa. Ah, mo wá dúró báyìí.
Ẹ wá wò.
Mo wá ń wò. Mo ní, "Kí lẹ fẹ́?" Mo ní mo fẹ́ ra snacks ni. Ó bá kàwó, ó bá kó lé mi lọ. Ó ní, "Ẹgbàá, ẹ fi ra nǹkan tẹ́ rà." Inú mi dùn pé so mo rí ẹnìkan pé ó tiẹ̀ lè mọ rírì ní tí mò ń ṣe.
Ó mọ rírì tí mo ṣe.
Ìyẹn bẹ́ẹ̀. Ìgbà tí gómìnà wa yìí náà dé, tí wọ́n ṣe nǹkan ìwúrí fún wa, inú yẹn náà dùn wípé ah, ayé tiwa náà ó ó tiẹ̀ ṣe díẹ̀ sí.
Ó tiẹ̀ ó Ó gbé fúkẹ́ sí.
Ló yẹ pé kéye tó àìtún béèrè mí lọ́wọ́ gómìnà o.
Bẹ́ẹ̀ ni.
Pé ó tiẹ̀ ṣe díẹ̀ sí, pé àwa náà yóò tiẹ̀ dẹni iyì, á tiẹ̀ dẹni ẹ̀yẹ Láwùjọ.
iyì láwùjọ.
Ojú tí wọ́n fi ń wo tíṣà yóò tiẹ̀ pé ah, tíṣà yóò tiẹ̀ ṣe yìí, ó kúrò ńbẹ̀ díẹ̀.
parẹ́.
So àwọn ọjọ́ yẹn náà pọ̀ náà, wọ́n ṣe gbogbo ẹ̀ náà ní, but inú èèyàn náà ń dùn náà bí Ọlọ́run ṣeun o láàrin àwùjọ. Ṣe mọ̀ kẹ́ ẹ débì kan, àwọn ibi tẹ́ ẹ ti ẹ̀rù pé ẹ ti lè mọ̀ èèyàn, kò ń ṣe gbogbo nǹkan lówó. Tẹ́ ẹ ti ẹ̀rù pé ẹ ti lè mọ̀ pé master tẹ́ ẹ rò pé láàrin ìyàwó mi Ó máa ń sọ nǹkan, ọmọ gbọ́ wọ̀kìlù mọ̀, wọ́n tún ti mọ̀ ọ́ níbí, wọ́n tún ti mọ̀ ọ́ níbí.
Ẹ o tá ń túmọ̀ ní débi yìí tó sì pè mí yìí.
Inú mi á dùn gan, á fún mi ní nǹkan ìwúrí. But mo kàn fẹ́ bẹ̀ àwọn old students. Wọ́n máa ń ṣe nǹkan ìwúrí, ṣùgbọ́n wọ́n fi builders sílẹ̀.
Sílẹ̀.
Wọ́n wá ń tún building ṣe.
Building ṣe. Kán rántí àwọn olùkọ́ wọn náà.
Kán rántí àwọn olùkọ́ wọn. School ni wọ́n ń tún ṣe, wọ́n kàn ń kún school lọ́dà. Àní nǹkan tá ń ṣe ò dáa, but àwọn olùkọ́ tó kọ́ wọn tán fi da nǹkan tí wọ́n dà yìí. Mo wà níbì kan lọ́dún kan, bàbá yẹn alápatà ni, ẹni tó máa ń pẹran. Ó wá padà di doctor, medical doctor. Tí mi ò bá síbẹ̀, mi náà ò ní gbàgbọ́. Ọ̀gá mi tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ nígbà yẹn ní pàtìmọ̀ náà ní ẹ̀jẹ̀ àjọ débì kan.
Báwo ló ṣe tán?
Award ńbẹ̀. Ẹni ẹ wá ń sọ testimony wípé iṣẹ́ àpáta lòun ń ṣe, but òun ní lọ́kàn wípé àló máa kàwé.
Kàwé.
Ibi iṣẹ́ àpáta náà ní ti ń lọ school wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn tí wọ́n ń gbé, àwọn olùkọ́ wọ́n ń sún mọ́, ó ń láwọn ọ̀rẹ́ gidi. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ó dẹ̀ kàwé tó fi wá lọ yunifásitì.
Tó wá fi di medical doctor.
Ó wá fi di medical doctor. Èmi gan náà lanú ńjọ́ náà. Àwọn yẹn ń ṣe nǹkan ìwúrí fún àwọn olùkọ́ wọn tó ṣe nǹkan yẹn, tó kópa nínú ayé.
tó kópa ribiribi Bẹ́ẹ̀ yẹn nínú ayé ẹ̀.
So àwọn old student náà, ó wà ní ìka tán bá ti bóyá wọ́n ní nǹkan kan láti ṣe, ká invite àwọn teachers wọn, kán ṣe nǹkan ìwúrí fún wọn. Kì í kàn ṣe kankan gàgà wá school, kankan kun school lọ́dà. Àwọn olùkọ́ yẹn gan tán kọ́ wọn nígbà tí wọ́n wà ńbẹ̀, tán build life wọn láti jẹ́ kí kò sí ẹnìkankan lórí ilé alààyè tí ò gba ọ̀dọ̀ olùkọ́ Tó fi máa rẹwà tó ga jù wá lọ lórílẹ̀‐èdè, kò sí ní gbogbo àgbáyé, kò sẹ́ni tí ò gba ọ̀dọ̀ olùkọ́ kọjá.
ọ̀dọ̀ olùkọ́ kọjá.
So kán máa mọ rírì olùkọ́ dáadáa, bí wọ́n ṣe ń tọ́jú dókítọ̀, bí wọ́n ṣe ń ṣe lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni, kán tọ́jú olùkọ́ náà.
kán tọ́jú olùkọ́ náà.
Tọ́, ẹ ṣeun púpọ̀ látàrọ̀, a dúpẹ́ o, torí èmi gan-an àwọn mo kọ́, mo rí ẹ̀kọ́ kọ́ gidigidi látàrọ̀. Tọ́, látọ̀dọ̀ bàbá wa Aṣíwájú Kúnlé Abíọ́nà, wọ́n ní kẹ́ mọ́ bínú bó ti wò ó mọ bíléńjà yìí náà, wọ́n ní kẹ́ fi ṣòwò irinṣẹ́, pé a dúpẹ́ pa pè yín tẹ́ wá. Ó tún kù ó pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ pé wá, ẹ sọ pé "Ah, kí ni wọ́n ń ṣe?" Ó náà ní kí n tún gbélé yìí fún yín látọ̀dọ̀ bàbá wa náà ni àti láti ilé-iṣẹ́ African Children's Network. Ó náà ti ní ká fi ìmoore hàn pé kẹ́ má bínú pó kéré o, pé ẹ ṣé gan-an ni, a dúpẹ́ púpọ̀.
Ah, iléeṣẹ́ African Children's TV, a kí yín, ẹ ṣé gan.
Sir.
Ah, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ o.
Àmín.
Ah, ẹ ní wálẹ̀.
Àmín.
Ìmọ́lẹ̀ yín ò ní kú.
Àmín.
Yóò di àgbáyé.
Àmín.
Orílẹ̀-èdè yóò tẹríba fún yín.
Àmín.
Ayé yóò mọ̀ sìn yín.
Àmín.
Bàbá wa tí Ọlọ́run wá ń lò yìí, ibi tí ẹ ti ń rówó, apó bẹ̀ kò ní fàya o.
Àmín.
Ah, ó tiẹ̀ lè fàya gan, torí tí nǹkan bá tẹ́rù bá débẹ̀, ṣùgbọ́n kò ní gbẹ.
Kò ní gbẹ.
Àìsàn ò ní mọ bẹ̀.
Àmín.
Ikú ò ní mọ bẹ̀.
Àmín.
Ìdààmú ò ní mọ bẹ̀.
Àmín.
Òkè òkè ni wọ́n máa lọ.
Àmín.
Wọ́n máa fẹ̀ká.
Àmín.
Àṣírí ọ̀run kò tú rí.
Ah, kábíyèsí.
Àṣírí wọn ò ní tú o.
Àmín.
Òpó tó gbé ayé dúró tí ò wó yóò gbé ayé wọn ró.
Àmín.
Wọn ní wálẹ̀ láéláé.
Àmín, àmín.
Atọ́kùn, ẹ̀yin náà ẹ ṣé o.
Ẹ̀yin lẹ ṣe jù.
Adúpẹ́ pé ẹ lè pè wá, pé a sì lè wá.
Ẹ ṣeun púpọ̀.
Ọlọ́run ọ̀run yóò máa tì í lẹ́yìn.
Àmín, àmín, àmín.
Ah, ẹ ní ṣìṣe o.
Àmín.
Ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín.
Ọkọ ọba, àdá ọba kò ní sá wa lẹ́sẹ̀.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣé gan-an, a dúpẹ́ o.
Ẹ ṣeun púpọ̀.
Ọlọ́run a máa tì í lẹ́yìn.
Ẹ ṣeun tá a pè yín. Tá a bá tún pè yín ńgbà míì, ṣe é wà?
Á wà.
Tọ́, ẹ ṣe, torí mo mọ̀ pé téèpù tá à ń ká látàárọ̀ ọ̀hún àárí ká tán. Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́
Bẹ́ẹ̀ ni, mo mọ̀. A sì tún máa gbé yín wá sórí ètò yìí láti tún wá bá wa sọ àwọn nǹkan míì tó tún jinlẹ̀ tó jẹ́ ìrírí yín. Tọ́, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, òun náà lẹ ti ń gbọ́ látàárọ̀ yìí, oríṣiríṣi ìrírí nínú iṣẹ́ olùkọ́ yìí. Mo sì lérò wípé ẹ ti bomi ọgbọ́n tó pọ̀ púpọ̀ mu ní ibẹ̀. Mo tún gbàládùra gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo ṣe mọ̀ níṣe mi, etí tẹ fi ń gbọ́ wa ò mà ní di, ojú tẹ sì ti fi ń wò wá náà látàárọ̀ kò ní fọ́ láéláé láṣẹ Èdùmàrè. Èmi náà ní tiyín, Olúwayẹmí aya dàda kan náà ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ ètò, à ń fónígbọ̀wọ́, à ń fónígbọ̀wọ́. Ẹ dákun, ẹ wá ṣonígbọ̀wọ́ ètò yìí ká tún lè máa gbọ́ra wa sí i káàkiri gbogbo àgbáláyé náà ni. Ẹ gbé ọjà yín wá, ẹ jẹ́ àpolówó àwọn ọjà yìí. Ẹ mọ̀ pé ìpolówó ọjà náà làgúnmu òwò. Ẹ rí, ẹ jẹ́ ká jọ dòwò pọ̀ lórí ètò yìí, kẹ́ wá wo bówó yín ó ṣe máa tẹ̀síwájú sí i, bí ó ṣe máa fẹ̀ sí i. Mo gbà ládùúrà, gbogbo ohun tẹ́ fi ṣe kò ní wọ́n yín lógo Ọlọ́run. Tó, ẹ ṣeun púpọ̀ o. Ẹ̀yin la máa bá o nígbà gbogbo, àwa náà la máa tọ̀ yín wá nígbà gbogbo. Tó, ire o, ire kàbìtì nílé gbogbo wa.